Ìwé ìfiránṣẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́lá Jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá MOA, tí wọ́n kọ ní orúkọ Democratic Republic of the Yorùbá sí Akọ̀wé Gbogbogbò Àjọ Àgbáyé lórí ìpinnu àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá láti bẹ̀rẹ̀ sí gba àwọn ohun ìní wa gẹ́gẹ́ bí IYP ti DRY kúrò lọ́wọ́ ibi ọwọ́ àwọn ètò awúrúju àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà láti ọjọ́ 1 oṣù Ọ̀pẹ 2025. Ìfitónilétí. Àwọn ọmọ ìbílẹ̀ ní ẹ̀tọ́ lórí gbogbo àwọn ilẹ̀ wọn, gbogbo àwọn agbègbè wọn àti gbogbo àwọn ohun àmúṣọrọ̀ tí wọ́n ní. Ààbò tó péye láti ní oore ọ̀fẹ́ sí àwọn ilẹ̀ àti àwọn ohun àmúṣọrọ̀ wọn ni ó jẹ́ pàtàkì nínú ètò ọrọ̀ ajé tí ó jẹ́ ti àwọn ọmọ ìbílẹ̀ láti ìṣẹ̀ǹbáyé wọn wá. Lórí àwọn ẹ̀tọ́ wọ̀nyí ni àwa ọmọ ìbílẹ̀ Yorùbá dúró lé. Ìtanijí. Lẹ́yìn tí a ti ṣe ìkéde òmìnira wa àti ìfitónilétí ìgbàpadà ohun ìní wa pẹ̀lú àgbékalẹ̀ ètò àti aṣojú ìṣàkóso orílẹ̀-èdè wa, àwọn ètò awúrúju àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà ṣì pàpà ń tẹ̀síwájú láti máa jí àwọn ohun àmúṣọrọ̀ àwa ọmọ ìbílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń lo àwọn ilé ìṣàkóso àti ohun ìṣàkóso wa gbogbo. Wọ́n sì fi ìgbéraga dúró sí àwọn bárékè wa, àwọn ẹnubodè, gbogbo àwọn èbúté ọkọ̀ ojú omi àti àwọn pápákọ̀ òfurufú wa. Bẹ́ẹ̀ náà ni ó jẹ́ wípé pẹ̀lú ìwà àìbófinmu, wọ́n fi tipátipá ṣe àmúlò àwọn òfin tiwọn lórí ilẹ̀ àjogúnbá wa. Àwọn alákòóso Nàìjíríà yìí tí ó jẹ́ wípé ètò awúrúju, ètò òfegè lásán ni wọ́n jẹ́, ohun àìbófinmu tí ó ń lo ọ̀nà àìbófinmu. Wọ́n hu ìwà àìbìkítà lọ́pọ̀lọpọ̀ àti ìwà ìgbéraga tí kò ní ìrònú. Ìfitónilétí ní kíákíá. Jẹ́ kí gbogbo àgbáyé ó mọ̀ pé láti ọjọ́ 1 oṣù Ọ̀pẹ 2025 yìí, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá lákòótán yóò bẹ̀rẹ̀ sí gba gbogbo àwọn ohun ìní wa lójúkorojú báyìí kúrò ní ọwọ́ ibi ètò awúrúju àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà. Pẹ̀lú àgbàyanu oore ọ̀fẹ́ Ọlọ́run Olódùmarè ni a máa ṣe èyí. Ìpinnu wa èyí tí ó sì dájú láti gba àwọn ohun ìní wa gbogbo kò ní ìdúnàdúrà, bẹ́ẹ̀ ni kò yí padà, kò sì sí ìbojúwẹ̀yìn. Akọ̀wé gbogbogbò Àjọ Àgbáyé, Akọ̀wé gbogbogbò Antonio Guterres, 760 United Nations Plaza, Manhattan, New York City, The Secretary, New York 10017. Ọlọ́lá jùlọ, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá jẹ́ ìran tí Ọlọ́run Olódùmarè fi agbára ẹlẹ́dàá ṣe ìṣẹ̀dá wa láti àtètèkọ́ṣe wá. Ó sì dá wa ní ìran Yorùbá. Ọlọ́run Olódùmarè sì fi ògo rẹ̀ gbé wa kalẹ̀ sórí ilẹ̀ àjogúnbá wa tí àwọn ènìyàn mọ̀ káàkiri gẹ́gẹ́ bí ìṣàkóso Yorùbá, agbègbè ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ Yorùbá, èyí tí a wá mọ̀ báyìí gẹ́gẹ́ bí Democratic Republic of the Yorùbá. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti wà láàyè lórí ilẹ̀ àjogúnbá wa kí ó tó di àkókò tí àwọn amúnisìn dé, àti pàápàá fún ìgbà pípẹ́ kí ó tó di àkókò tí àwọn Gẹ̀ẹ́sì amúnisìn fi tó ètò awúrúju tí wọ́n pè ní Nàìjíríà. Democratic Republic of the Yorùbá kì í ṣe ara ètò òfegè àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà mọ́. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìdánimọ̀ wa padà. Bẹ́ẹ̀ ni ó ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà àti agbára ìṣàkóso ara ẹni wa bákan náà. Nísìnyìí a jẹ́ orílẹ̀-èdè aṣàkóso ara ẹni tí a mọ̀ sí Democratic Republic of the Yorùbá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìdí pàtàkì fún ìwé àkọsílẹ̀ yìí ni láti fi tó yín létí, ọlọ́lá jùlọ, wípé.
Láti ọjọ́ 1 oṣù Ọ̀pẹ 2025, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá yóò bẹ̀rẹ̀ sí gba àwọn ohun ìní ìṣàkóso wa ní orí ilẹ̀ àjogúnbá wa tí ó jẹ́ ilẹ̀ aṣàkóso ara ẹni. Lójúkorojú ni a sì máa gbà wọ́n. Eléyìí wà fún pé kí gbogbo àgbáyé lè fi ojú wọn rí àwọn aṣojú ìṣàkóso wa lẹ́nu iṣẹ́ wọn ní gbogbo oríkò iléeṣẹ́ ìṣàkóso wa, ní gbogbo ẹnubodè, àwọn bárékè, àwọn èbúté ọkọ̀ ojú omi wa, pápákọ̀ òfurufú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ò ní tàdí mẹ́yìn, bẹ́ẹ̀ ni a ò ní ju ọwọ́ sílẹ̀. A máa gba àkóso ilẹ̀ àjogúnbá wa, ilẹ̀ aṣàkóso ara ẹni wa, a ó sì gba gbogbo àwọn ohun ìní wa nípa oore ọ̀fẹ́ àgbàyanu Ọlọ́run Olódùmarè. Gbogbo ọ̀nà pátá ni a máa lò láti mú èyí wá sí ìmúṣẹ. Tí ó bá tilẹ̀ máa gba wípé ká tún èyíkéyìí nínú àwọn ohun ìní wa kọ́ ní gbígbà wọ́n padà, a máa gbà wọ́n ni, a sì tún wọn kọ́. Láìsí àní-àní, gbogbo ọ̀nà pátá tí ó bá wà ní àrọ́wọ́tó wa ni a máa lò láti gba gbogbo àwọn ohun ìní tí Ọlọ́run fi fún wa pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ní ìrètí wípé ẹ̀yin ọlọ́lá jùlọ kò ní kùnà lórí àwọn ìlérí tí ẹ ti ṣe fún àwọn ọmọ ìbílẹ̀. Ẹ sọ wípé nísìnyí àti títí láé, a dúró pẹ̀lú gbogbo yín láti rí i wípé àwọn ẹ̀tọ́ yín wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ ní ibi gbogbo. Ọ̀rọ̀ láti ẹnu Antonio Guterres, akọ̀wé gbogbogbò Àjọ Àgbáyé. Ẹ tún sọ báyìí wípé nítorí tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú iṣẹ́ wa, a sọ ọ́ ní ohùn rara wípé àwọn ẹ̀tọ́ àwọn ọmọ ìbílẹ̀ ní ẹnì kọ̀ọ̀kan tàbí ní àpapọ̀ kò ní ìdúnàdúrà. Gbólóhùn ọ̀rọ̀ láti ẹnu Antonio Guterres, akọ̀wé gbogbogbò Àjọ Àgbáyé. Nísìnyí àwa jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣàkóso ara ẹni tí a sì ní ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ẹ̀tọ́ láti ṣe àkóso ara wa àti láti dáàbò bo ara wa. Ọlọ́run Olódùmarè nínú àánú rẹ̀ àìlópin ti fi ìbùkún fún àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá. Ìbùkún ìbẹ̀rẹ̀ ọ̀tun, ojúmọ́ ọ̀tun. Kò sí ẹnikẹ́ni tàbí ohunkóhun tí ó lè dá dúró tàbí kí ó fà á sẹ́yìn. Iṣẹ́ ìyanu Ọlọ́run Olódùmarè ni. Lẹ́yìn ìkéde òmìnira wa, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti fi àwọn àkọsílẹ̀ ìwé ránṣẹ́ sí ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ rí, Ààrẹ Buhari, ní 2022. A sọ fún un wípé àwa kì í ṣe ara ètò àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà mọ́. A sì sọ fún un wípé kí ó kó gbogbo ìfarahàn àkóso Nàìjíríà kúrò lórí ilẹ̀ àjogúnbá wa, kí ó sì gbé lé àwa ọmọ ìbílẹ̀ Yorùbá lọ́wọ́. Bákan náà, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá fi irúfẹ́ àwọn ìwé àkọsílẹ̀ ọ̀hún ránṣẹ́ sí ààrẹ òfegè àkóso Nàìjíríà tí ó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, èyí ni Ààrẹ Tinubu. Ní ọ̀sẹ̀ àkọ́kọ́ tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní 2023 ni a fi àwọn ìwé náà ránṣẹ́ sí i. Láti 2022 títí di 2025 yìí, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti fi oríṣiríṣi àwọn ìwé àkọsílẹ̀ ránṣẹ́ sí àwọn alákòóso ètò òfegè àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà. Àwọn kókó ọ̀rọ̀ tí ó sì wà nínú àwọn ìwé wọ̀nyí ni pé àwa ọmọ ìbílẹ̀ Yorùbá kò sí lára ètò amúnisìn, ètò ìyínilọ́pọlọpo tí wọ́n ń pè ní Nàìjíríà mọ́, àti pé kí wọ́n kó ìfarahàn Nàìjíríà kúrò pátápátá. Kí ó tó di òpin ọdún yìí, 2025, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá lẹ́ẹ̀kan sí i máa gbé ohùn síta ní gbangba àti níwájú gbogbo àgbáyé láti sọ fún Ààrẹ Tinubu, ààrẹ ètò òfegè àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà, wípé kí ó fi ipò rẹ̀ sọ fún gbogbo àwọn olórí àwọn ọmọ ogun rẹ̀, àwọn ìránṣẹ́ ètò àkóso rẹ̀, mínísítà àti àwọn tó kù tí wọ́n ń lo agbára Nàìjíríà lórí ilẹ̀ wa pé kí wọ́n kóra wọn kúrò ní gbogbo àwọn ìpínlẹ̀ Democratic Republic of the Yorùbá. Ìtají. Àìsí ààbò èyí tí ó sì burú jáì ní ètò ìyínilọ́pọlọpọ àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà jẹ́ ohun tí ó jẹ́ pé Àwọn alákòóso Nàìjíríà fúnra wọn ni wọ́n wà nídìí rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn agbésùmọ̀mí ọ̀hún fúnra wọn ti sọ, ìta gbangba ni wọ́n sì ti sọ. Ẹ jẹ́ kí ó yé gbogbo ènìyàn wípé a ò gbà rárá bí àwọn alákòóso Nàìjíríà ètò òfegè tí ń lo àwọn agbésùmọ̀mí tí àwọn fúnra wọn jẹ́ onígbọ̀wọ́ fún láti dá òfegè àìsí ààbò sílẹ̀ láàrin àwọn agbègbè Democratic Republic of the Yorùbá. Ìmoore. Mo mọ̀ ọ́ lóore, ọlọ́lá jùlọ, fún ìgbọ̀ràndùn yín, ìfọwọ́sowọ́pọ̀ yín àti ìyọ́nú yín. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ lo àkókò láti ka àkọsílẹ̀ yìí. Tí ó bá wá jẹ́ pé ètò awúrúju àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà bá pinnu láti tọ ipasẹ̀ ìpalára tí wọ́n kọ ọ̀nà àlàáfíà, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ní ìgbàgbọ́ wípé a lè fi ọkàn tán àwọn ìlérí àjọ àgbáyé pé àwọn yóò fi tinútinú wọn ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀tọ́ àwọn ọmọ ìbílẹ̀, tí àwọn ẹ̀tọ́ wọ̀nyí sì dúró gbọin nísìnyí àti títí ayé. Kí Ọlọ́run bùkún àjọ àgbáyé. Kí Ọlọ́run bùkún Democratic Republic of the Yorùbá. Pẹ̀lú ìyẹ́sí tí ó ga jùlọ, Modúpẹ́ Onítìrí Abíọ́lá, Olóyè Ìyáàfin, ní orúkọ Democratic Republic of the Yorùbá. A kọ ìwé yìí ní ogúnjọ́ oṣù Bélú 2025.